Alákòóso àgbà ìjọ The Redeemed Christian Church of God, RCCG, tó jẹ́ ìjọ tó tóbi jù ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè, ó máa ti ránṣẹ́ sí gbogbo àwọn pásítọ̀ pásítọ̀ àti àwọn alákòóso ìjọ Rìdíìmù káàkiri orílẹ̀-èdè Nàìjíríà wípé bó bá di ọjọ́ 24 nínú oṣù karùn-ún ọdún tá a wà yìí, èyí tí í ṣe ọjọ́ Àìkú Sunday táwọn wò lọ́kàn yìí, ìyẹn the 24th of May 2026, kí gbogbo àwọn ọmọ ìjọ Rìdíìmù níbikíbi tí wọ́n bá wà kí wọ́n ṣe ìwọ́de lágbègbè wọn lórí bí nǹkan ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá ìfẹ̀míṣòfò, ìtàjẹ̀sílẹ̀ àti ìnira tó gba Nàìjíríà. Ṣùgbọ́n tó jẹ́ pé ìkéde tí Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè tó ṣe yìí, ó ti fẹ́ máa dá ìjà sílẹ̀ láàrin wọn àti àwọn àgbààgbà mùsùlùmí lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Nínú lẹ́tà kan tó lọ sórí ẹ̀rọ ayélujára ní Pásítọ̀ Adébóyè ènìyàn ti ránṣẹ́ sí gbogbo àwọn pásítọ̀ pásítọ̀ tí wọ́n wà lábẹ́ káàkiri Nàìjíríà wípé kí wọ́n darapọ̀ mọ́ ètò àdúrà àti àwẹ̀ ọlọ́jọ́ 3 tí àjọ àwọn ṣọ́ọ̀ṣì ẹlẹ́mìí Pentecostal Fellowship of Nigeria, PFN, lórílẹ̀‐èdè tí wọ́n kéde, èyí tí ó bẹ̀rẹ̀ láti ọjọ́ Ẹtì tí ṣe Friday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, tí í ṣe ọjọ́ 22 oṣù karùn-ún, the 22nd of May 2026, tí ọjọ́ Sunday ọjọ́ 24 oṣù karùn-ún, tó sì ní bí wọ́n bá ti parí àwẹ̀ náà, kí wọ́n kálukú wọn kí wọ́n wá ṣe ìwọ́de lọ́jọ́ Sunday tí wọ́n fẹ́ ṣe ìsìn tako ìtàjẹ̀sílẹ̀ àti ìfẹ̀míṣòfò tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Pásítọ̀ Adébóyè jẹ́ kó di mímọ̀ pé wọ́n bá fẹ́ ṣe ìwọ́de náà, ó ní tí yóò jẹ́ kókó tí wọ́n yóò kọ sára pákó àti àwọn ìwé tí wọ́n yóò nà sókè láti fẹ̀hónú hàn sí ni pé kí wọ́n dá ìtẹ̀jẹ̀ sílẹ̀ tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí tó ti wá gba òkun kan dá dúró, kí wọ́n sì tó dá ìpakúpa àwọn Kìrìsìtẹ́nì tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, kí wọ́n dá dúró. Bákan náà nínú tó ní tí wọ́n yóò ṣe ìwọ́de tako òun ni wípé kí wọ́n dá ìgbìyànjú láti sọ orílẹ̀‐èdè di ti ẹlẹ́sìn Islam nìkan kan dá dúró, tó sì tún ní kí wọ́n tó ṣe ìwọ́de tako bí ìnira bó ṣe gba orílẹ̀‐èdè Nàìjíríà. Lẹ́tà yìí ní làwọn mùsùlùmí kan máa rí tó fi fa ìbínú yọ. Nínú àtẹ̀jáde tí ẹgbẹ́ mùsùlùmí kan tí wọ́n ń pè ní Muslim Media Watch Group of Nigeria, MMWG, tó fi síta náà jẹ́ kó di mímọ̀ pé ìkéde tí Pásítọ̀ Adébóyè ṣe ó lè di wàhálà. Wọn ní bí ẹni tó fẹ́ dẹ́jẹ̀ sìn sílẹ̀ ni. Wọ́n ní báwo wọn á ṣe máa ṣèwọ́de tí wọn yóò máa ní Kìrìsìtẹ́nì nìkan náà ń pa, tàbí tó jẹ́ pé wọ́n fẹ́ sọ orílẹ̀-èdè Nàìjíríà di Islam.